A dẹ̀ gbọ́dọ̀ ṣọ́ra fún.
Fún ẹ̀sìn yẹn.
Fún ẹ̀sìn kan, jẹ́ kó kálukú ṣe tiẹ̀. Kí ló dé? Òwò kì í fowó lọ́rùn oníṣẹ̀ṣe, Christianity, àbáwọn Kristẹni ní ká pè, Muslim àmì mùsùlùmí. Kí ló dé tá à ń bára wa jà? Kí là ń dùn mọ́ra wa lọ́wọ́?
Ah, kò yé mi o. Ta ló sọ pé ò ní bàbá éyà á ní bàbá? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, mo tó ń délé ni. Ọ̀pọ̀lọpọ̀ gbà àwọn èèyàn máa ń rí bí ẹni pé mò ń fọ́nnu ni. Wọ́n rí pé mò ń fọ́nnu lọ́tùn lósì ní orí adé yí mi ká. Wọn à ní déédéé máa pe ọmọ ẹrú ní Adéwálé. Adéwálé orúkọ mi, wọn à ní pé ọmọ ẹrú Adéwálé, ọmọọba ni wọ́n á pè bẹ́ẹ̀. Mo dẹ̀ máa ń sọ fún yín pé àtọ̀tún mi àtòsì mi ní ọba. So ìdí nìyẹn tó fi jẹ́ pé ńgbà tá à ń ṣe Yorùbá Nation, mo máa ń sọ fáwọn èèyàn, ẹ nídìí láti bú ọba. Gbogbo ọba kọ́ ló ní rádaràda, gbogbo ọba kọ́ ni onírèdèrèdè. Ọba tó bá jẹ bọ́ba ṣe é jẹ yóò ṣe bí ọba ṣe é ṣe. Ṣùgbọ́n gbàtà bá ní kó tó yẹ kó lo bóyá oṣù 2 àbọ̀sùn 3 nípèbí, tó jẹ́ pé inú òtẹ́ẹ̀lì ló ti ń lọ lò. So kí ni ó sì wá ní experience gbogbo nǹkan tó yẹ kó ní. Ibi tí mo wà yìí lónìí, ẹ rí orí àtẹ yìí, orí ìtẹ́ yìí, ẹ dẹ̀ rí orúkọ tó wà ńbẹ̀. Bàbá mi Olú of Tafa ni mo wà ní palace wọn yìí. Palace eléyìí kọ́ ni àkọ́kọ́ o. This is not his only palace. Torí tá a bá ń sọ̀rọ̀ fún yín pé tí èèyàn bá jọba, ẹ wo Ifá gangan, èyí mú èèyàn kì í mú àwọn olórí burúkú láti wá jọba. Ifá ò ní mú olórí burúkú, olórí ire tó jẹ́ pé àsìkò rẹ̀ ó túbà yóò túṣẹ, àwọn ní Ifá máa ń mú. Torí Ifá rónìí, ọ̀rànà rónìí, ó sì rọ́lá. So automatically kò ní í fi ara pamọ́ jẹ wá níyà rárá. Ẹni tí odù rẹ̀ bá kún yóò sọ fún wa pé odù eléyìí kún débi tó dùn kún dé. Ẹni tí odù rẹ̀ ò bá kún yóò sọ pé eléyìí odù rẹ̀ ò kún. So ìdí nìyẹn tó fi jẹ́ pé lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba míì rédèrèdè tí wọ́n ń ṣẹlẹ́yà, kò sí nǹkan kan tó fà á ju wípé wọ́n ṣe bí wọ́n ti ń ṣe fún wọn. Pàápàá jùlọ, ọ̀pọ̀lọpọ̀ ni ó jẹ́ pé àwọn ni wọ́n ń yanra wọn ń sìn, Ifá kọ́ ló yàn wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé olóṣèlú ló yàn wọ́n ń sìn, Ifá kọ́ ló yàn wọ́n mọ́. Gbogbo ọba tó ti jẹ́ bá ti jẹ́ pé olóṣèlú, òṣèlú lálò tó fi dórí oyè, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ó máa yíwọ́, ó máa yíwọ́. So àkọ́kọ́, pride tí mo ní bí ilé ní pride, mo ní pride ní bí ilé ní, torí wípé tó bá yá àwọn èèyàn máa wọ́n mọ̀ rí onítíátà bíi pé àjẹ́ nǹkan kan. Ilé bàbá onítíátà rẹ̀ wáyé, kì í ṣe patron onítíátà, tíátà practitioner. Inú ilé kábíyèsí tó jẹ́ tíátà practitioner táwa lè wọ láago 1 òru, a lè wọ láago 2, a lè jí wá láago 5 oníbí. And this is not his only palace. Ẹ rí i pé bí mo ṣe ń sọ̀rọ̀ lọ yìí, à ń fi ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan hàn yín. Ọwọ́ àwọn tó sì wà ń bí nìyẹn o. Tẹ́ bá dé ọ̀hún, ẹ kì í ajé kú kalẹ̀ o. Àmọ́ so ó yà mí lẹ́nu pé bàbá tèmi ń bì. Tó o bá débí, bó o ṣe débí yìí sí gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ rí rèédéédé, tó o bá débí in the next 3-4 months, àwọn nǹkan tó máa bá ń bì kọ́ ìmọ̀ àwọn àtòtílétọ̀, àwọn tó ti ń di ọba tẹ́lẹ̀ kí Ọlọ́run ó tó fi wọ́n jọba. Màá fi àsìkò yìí pé bàbá mi kí wọ́n mọ̀, kí wọ́n wá bá mi yọjú sáràlú, kí wọ́n bá mi kí yín, kí wọ́n sì dárúkọ ara wọn fún yín. Bàbá mi, kábíyèsí, kábíyèsí o.
Fún yín o.
Kábíyèsí o.
Ayé yín.
Kábíyèsí o.
Ojú ò ní tì yín.
Kábíyèsí o.
Ẹ kú iṣẹ́ ìlú.
Kábíyèsí o. Ẹ má bínú kábíyèsí. Mo fẹ́ káwọn gbogbo aráàlú, gbogbo ará ayé, mo fẹ́ kàn mọ irú èèyàn tẹ́ ẹ jẹ́ àti Bẹ́ẹ̀ ṣe jẹ́ sí àwa, nítorí mi ò lè sọ pé mi bẹ́ẹ̀ ṣe jẹ́ sí gbogbo àwa onítíátà. Ọ̀rọ̀ àwọn èèyàn ti rò wá pin gan-an pa àlè di nǹkan kan, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé òkúta tí àwọn ìmọ̀le kọ́ lẹ́jọ́ sí ó ti di gun lé báyìí. Kábíyèsí, mo fẹ́ kẹ́ bá introduce mi sáwọn.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ọba tó ju gbogbo ọba lọ, tó ń fọba jẹ. A dúpẹ́. Ìbà Ọ̀jájá Ọọ̀ni, Ọọ̀ni rìṣà, màá ní ti gbogbo àgbáyé, kò síbi tí a dé.
Bẹ́ẹ̀ ni, kò sí.
Èmi bí ẹnìkan, Ọba Abíọ́lá Fákóyèjọ Awóṣemọ̀, Olú ti ìlú Táfà, tí mo jẹ́ gbajúmọ̀ òṣèré kan nílẹ̀ Nàìjíríà, tí mo sì ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ eré.
Ọ̀pọ̀lọpọ̀ sinimá.
Ọ̀pọ̀lọpọ̀ sinimá. Ó tẹ̀ jẹ́ pé torí pé àwa wà ní yunifásítì tó jẹ́ academic ni ò jẹ́ kí ẹ̀rí ojú wa yìí kó ṣe bẹ́ẹ̀ kọ̀ mọ́, ṣùgbọ́n ẹni tó bá wo fíìmù Odùduwà á mọ̀ pé a ti rìn dáadáa náà. Àwọn eléré, a kì í ṣàtọ̀rọ̀ jẹ o. Olówó ni wá, ọlọ́lá ni wá. Nǹkan kan tí mo fẹ́ kí ó yé yín dáradára ni wípé iṣẹ́ yìí wù wá la fi yà síbẹ̀, kì í ṣe wípé ibi ń pa wá. Àwọn nǹkan kan tí wà tí mo ti sọ tẹ́lẹ̀ wípé a gbọ́dọ̀ gbé àwọn nǹkan kan sílẹ̀ gbòógì tí èmi sì fẹ́ ṣe tọ́lọ́run bá fún mi lẹ́mìí gígùn àti àlàáfíà láti fi ran àwọn eléré lọ́wọ́.
Ẹ tiẹ̀ tí ń ṣe é bọ̀ ní kábíyèsí.
Mo nígbàgbọ́, ẹ má jẹ́ kí a fojú ìmẹ́rí wo àwọn eléré o. Ọlọ́run dá wa, ẹni tí ò bá ní làákàyè kò lè ṣiṣẹ́ eré.
Kò lè ṣe.
Mo máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀, mo ní, "Ah, ẹgbẹ́ yàn sọ, ẹgbẹ́ script fún yàn, ẹlẹ́fẹ́ result ní ọ̀la àbọ̀túnla, Ó lọ kọ sórí."
Lọ́túnla.
Ó yẹ ká ẹ mọ̀ pé tẹ́ fún script, ó lọ kọ sórí, ọlọ́pọlọ pípé, ọlọ́pọlọ mímú yányán ni.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí à ń ṣe, inú mi dùn pé àwọn kan ń ṣúgbà wa torí pé wọ́n mọ bí a ṣe ń ṣe. Inú wọn dẹ̀ ń dùn. Gbogbo àwọn tó ń ṣúgbà àwọn eléré, ní agbára Ọlọ́run, Ọlọ́run á wà pẹ̀lú wọn.
Àmín o bàbá.
Ọlọ́run á máa bùkún wọn.
Àmín.
Ọlọ́run á bùkún wọn lẹ́mìí, á bùkún wọn lára.
Àmín, àmín.
Gbogbo ibi tí wọ́n ti ń mówó tí wọ́n fi ń ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á túbọ̀ máa bùkún wọn.
Àmín, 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 àmín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Kábíyèsí, ẹ dákun, ẹ má bínú, torí kiri yìí mi ní fẹ́ kó gbójú mo, àwọn area kan ni mo kàn fẹ́ sọ̀rọ̀ bá. Bá mi, Kìrìsìtẹ́nì ní.
Bẹ́ẹ̀ ni.
Bó lẹ ṣe ń cope pẹ̀lú ọ̀rọ̀ Christianity àti ọba?
Ṣe rí ẹ̀sìn bó ṣe wà yìí, àwọn ẹlòmíì ti mú un, wọ́n sì ti sọ di olódì ara wọn. Christianity àti ọba, kò sí nǹkan tó burú nú ẹ̀. Oníṣẹ̀ṣe ń ṣe é, mùsùlùmí ń ṣe é, Kìrìsìtẹ́nì ń ṣe é. A ò gbọ́dọ̀ ti gbá kan bọ̀ kan nínú. Kálukú ló wà ní ààyè tiẹ̀ láti ṣe. Kò sì sí ọba kankan tó lè wà ní ayé yìí tí Ifá ò bá yàn, kò lè dọba. Níbo la ti wá rí Ifá? Ebi láti ara oníṣẹ̀ṣe ni.
Bẹ́ẹ̀ni, bàbá.
Kò sì ní ká má lọ ṣọ́ọ̀ṣì wa, kò gbẹ̀sìn lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ sì ṣe ń wò yìí, ẹ̀sìn ò ní nǹkan kan ṣe pẹ̀lú nǹkan tí à ń pè ní festival. Ìyẹn kí ni àwọn Yorùbá ti máa ń pè é?
Ayẹyẹ.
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 Ayẹyẹ àṣà.
Ayẹyẹ àṣà. Ẹ má mú ẹ̀sìn àti àṣà, ẹ má da pọ̀ mọ́ sàpà.
Ká má dà pọ̀.
Àṣà wà lọ́tọ̀, ẹ̀sìn wà lọ́tọ̀.
Tí ó yẹ yín bẹ́ẹ̀ yẹn?
Yes, sir.
Nínú àṣà ni ìṣẹ̀ṣe ti jáde.
Nínú àṣà nìṣẹ̀ṣe ti jáde.
Bẹ́ẹ̀ ni, torí wọ́n wọra wọn ni, àtàṣà àti ìṣẹ̀ṣe. Ǹjọ́ wá díẹ̀ sí lọ́wọ́?
Náà ó máa ń yà mí lẹ́nu náà ni bí àwọn báwọn kan ó ṣe dórí irú òpó tẹ́ wà yìí tí wọ́n máa yan àwọn kan lẹ́lẹ́bọ.
Ẹ má jẹ́ ká fojú ẹ̀ wò ó, à ń fìyà jẹra wa ni.
À ń fìyà jẹra wa ní, kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run gan ò rí bẹ́ẹ̀.
Allah Akbar.
Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ọlọ́run ló dá gbogbo wa, kò sọ bẹ́ẹ̀. Ẹ̀sìn tí wọ́n bá ń sìn, bó ṣe wà yìí, bó ṣe yàtọ̀ sí ẹ̀sìn tèmi, kò ní ká má ṣe pọ̀, kò ní ká má ṣọ̀rẹ́ ara wa.
Olúwa o.
Ìbílẹ̀ ti rí o, kò rí bẹ́ẹ̀ ní òkè òkun o. Àwọn òyìnbó ò rí bẹ́ẹ̀ o. Ibì kan wà ní Amẹ́ríkà, ní Baltimore, tí mo ti dé rí. Inú chọ́ọ̀chì níbẹ̀ yẹn, táwọn Kìrìsìtẹ́nì tán bá ṣe tán, tán bá kó gbogbo ohun tán ṣe, wọ́n fi bẹ̀ yẹn rẹ́ǹtì ni jáde. Àwọn oníṣẹ̀ṣe á wọ bẹ̀, wọ́n á ṣe tiwọn náà, wọ́n á jáde. Àwọn mùsùlùmí á wọ bẹ̀, wọ́n á ṣe tiwọn náà, wọ́n á jáde.
Wọ́n á jáde.
Òwò kì í fowó lọ́rùn.
Ní kí ló wà ní àwa lára ńlẹ̀ Yorùbá báyìí?
Ìkà ni wá ni.
Ìkà ni wá.
Ìkà ni wá. Ohun tá a fẹ́ jẹ kò já gbọ́n. Ó sì wà nù nǹkan tó ń da ìlú Nàìjíríà dùn ni a dẹ̀ gbọ́dọ̀ ṣọ́ra fún.
Fún ẹ̀sìn yẹn.
Fún ẹ̀sìn kan, jẹ́ kó kálukú ṣe tiẹ̀. Kí ló dé? Òwò kì í fowó lọ́rùn. Oníṣẹ̀ṣe, Christianity, àbáwọn Kìrìsìtẹ́nì ní ká pè, mùsùlùmí àmì mùsùlùmí, kí ló dé tá à ń bára wa jà? Kí là ń dùn mọ́ra wa lọ́wọ́?
Ah, kò yé mi o.
Ń gbọ́, àwọn kan wá ní wọ́n gbéra wọn lọ kóòtù. Ọlọ́sùn ṣe Ọ̀ṣun, ẹgbẹ́ lọ kóòtù torí kí ni?
Torí kí ni?
Kí là ń dù? Kí là ń lé tá kàn fìyà jẹra wa? Ẹ wo, ẹ bọ́lẹ̀ ń bẹ.
Ẹ ṣe bàbá mi, ẹ ṣe kábíyèsí. Ìyẹn ní drag mi dé ọ̀dọ̀ bàbá wa ní Ifẹ̀, bàbá wa Ọọ̀ni.
Ọ̀nìrìṣà.
Ọ̀nìrìṣà.
Olórí aládé gbogbo.
Bẹ́ẹ̀ ni, ó máa gbé mi lọ́dọ̀ wọn torí àwọn nǹkan kan wà tó ń bà mí lẹ́rù nílẹ̀ Yorùbá, torí mo mọ̀ pé bó bá pẹ́, bó bá yá, á pa èyí lọ mọ bọ́ọ̀nù ní bóyá ọ̀la, bóyá ọdún tí ń bọ̀, á padà ní òmìnira ńlẹ̀ Yorùbá yìí. Tá a bá wá padà ní òmìnira náà, tí àwọn kùdìẹ̀kudiẹ tó wà nílẹ̀ yẹn tá a bá tí ì gbà dànù, bákan náà náà ni ó torí tàbí kó tún wọ́ọ̀sì ju bá ṣe wáyé lọ. Bàbá wa, mo lọ sí ọ̀dọ̀ bàbá wa ọmọọba Soko, olórí gbogbo Soko ní the whole world. Mo lọ sọ́dọ̀ wọn ní last time. Wọ́n jẹ́ kó yé mi pé 43 ọba ló wà ní ilẹ̀ Ifẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́yìn náà jẹ́ ọ̀kan nínú wọn.
Bẹ́ẹ̀ni.
Báwo ni bàbá wa Ọ̀jájá ṣe ń ro tiwọn? Àwọn ọba kan yìí fẹ́ kí wọ́n fẹ́ kí lèmi ìjọba lágbègbè wọn. Báwo náà ṣe ń ro tiwọn sà?
Ọ̀ọ̀ni ò wá rí bẹ́ẹ̀.
Yes sir.
Wọ́n lá fi pè ní olórí aládé gbogbo. Gbogbo wa abẹ́ Ọ̀ọ̀ni la wà. Bẹ́ẹ̀ ni. Abẹ́ Ọ̀ọ̀ni gbogbo wa wà o. Tó bá wọ bí ní ìsìn, èèyàn á mọ̀ pé nǹkan kan wọlé.
Èèyàn á mọ̀ pé nǹkan kan wọlé.
Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Àwọn wo ni? Èèyàn á mọ̀ pé nǹkan kan wọlé.
Ohun tó fi ń jẹ́ Ọ̀ọ̀nìrìṣà gan-an nìyẹn. Nítorí pé àkàndá kan ni. Ó dẹ̀ ṣe wà yẹn, ó bọ̀wọ̀ Olódùmarè.
Torí pé mo mọ̀ pé Kírísítẹ̀nì làwọn náà, wọ́n dẹ̀ máa ń lọ chọ́ọ̀chì.
Ní ó ń lọ chọ́ọ̀chì o. Tí wọ́n bá ń ṣe ọdún, táwọn onímùsùlùmí bá ń ṣe ọdún ní àsìkò yídì, ó máa dúró tì wọ́n.
Wọ́n á dúró tì wọ́n ní yídì.
Bẹ́ẹ̀ ni mo ṣe sọ, ohun tó ti sojú èmi rí ni. Tó bá dẹ̀ jẹ́ pé chọ́ọ̀chì náà lọ, kábíyèsí máa kúnlẹ̀, ó máa gbàdúrà.
N tó sojú èmi rí ni
Olúwa o.
Ní St Paul ń bí.
Tó bá lè ṣe àwọn oníṣẹ̀ṣe.
Tó oníṣẹ̀ṣe bá ń ṣe, tán bá ti pè, ó máa lọ à ń bẹ̀. Ń tẹ́ ẹ bá ní kó ṣe ló máa ṣe.
Olúwa o.
Ṣe rí?
Olúwa o.
Ah, Ọlọ́run á fún wa ṣe o nílẹ̀ Yorùbá.
Àmín, kábíyèsí.
Inú mi sì máa ń dùn wípé Ọọ̀nìrìṣà, Ọlọ́run á jẹ́ Kẹ́mi ẹ̀ gùn.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Àwọn ọba kọ̀ọ̀kan náà tún wà bẹ́ẹ̀ náà nílẹ̀ Yorùbá tí wọ́n lè gbárùkù tì í, tí wọ́n á jọ ṣe iṣẹ́ yẹn. Wọ́n á ṣe é. Wọ́n á ṣe é. Ara tí ó ń ṣẹlẹ̀ láàrin wa ní àìfàgbàfẹ́ nìkan ò jẹ́ káyé ó gún. Òdodo ọ̀rọ̀ kò ní ká má sọ òun o. Inú mi dẹ̀ dùn wípé àwọn èèyàn gba ti Ọọ̀ni ní káàkiri gbogbo àgbáyé ni, kì í ṣe nílùú Ilé-Ifẹ̀ nìkan kan ṣoṣo. Nítorí pé ọba tí Ọlọ́run yàn tó ní ọpọlọ tó mú yányányán, bọ́rọ̀ bá dẹ̀ ṣe rí ló ṣe máa ń sọ.
Politics kan ló lè gbọ́n dé, wọ́n dífàyàn bàbá débẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, bó dẹ̀ ṣe wà láàfin yẹn, kò sí nǹkan tí wọ́n ní kò ṣe torí wípé ó rọ̀ mọ́ Christianity tàbí ìṣẹ̀ṣe tàbí tàwọn mùsùlùmí tí ò ní ṣe. Ní palace tẹ́ ń wò yẹn, bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, ibi táwọn ní mùsùlùmí wà, ó wà ńbẹ̀ o.
Tó dàbí mọ́sálásí.
Tó dàbí mọ́sálásí tiwọn. So kò yí ṣe ọba kan tí ó jẹ́ wípé ó ń discriminate.
Ah, ok, ẹ dákun, ẹ má bínú bá mi. Bí bàbá wa ò ní ọba wa discriminate, kí ló táwọn ọba kéékèèké kan máa ń tó jẹ́ pé wọ́n máa ń fẹ́ fi ara ní àwọn ọba kéékèèké tó bá wà láyìíká wọn, bíi kán máa bá wọn fọ wàhálà, ẹ̀ lè jọba ń bẹ̀ yẹn, ẹ̀ lè ṣe bí 43 ọba bá wà ní alẹ̀ Ifẹ̀. Ẹ dákun, ẹ̀yin ọba alẹ̀ Yorùbá, irú ọ̀kánjúwà wo ló máa ń mú wa tó fi jẹ́ wípé àwa ò ní fẹ́ kí wọ́n rẹ́nì kankan àfàwá? Ẹ jọ̀ọ́, òun náà ni ẹ̀ ń wò tí àwọn ọba aládé ń sọ fúnra ara wọn lẹ́nu ara wọn yìí pé n tó lè mú kí ilé ayé tòrò náà ní ká gbà fúnra wa. Ok, bàbá tí wàá lójókòó yìí, wọ́n jẹ́ ká mọ̀ pé kò sí ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ti pe àwọn táwọn ò ní dá, táwọn ò ní ṣe sí, táwọn ò ní dáhùn.
Bẹ́ẹ̀ni.
Now, kí ló wá dé tí discrimination yẹn wá? Bàbá, tẹ bá wo ogun tó ń jà wá ní Nàìjíríà lénìí, wàláì, Ọlọ́run Elédùmarè ń gbọ́, ẹ̀sìn ló ń dá ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀.
Olóńfìyà jẹ wá dìsín dìsín, ṣùgbọ́n ọba tó bá ní làákàyè.
Tó bá ní làákàyè.
Bẹ́ẹ̀ ni, torí gbogbo eléyìí tá à ń sọ yìí, a lè bú ọba pọ̀ba ò ní làákàyè o. Wọn la fi sọ pé ó ní bí wọ́n ṣe ń yan ọba sípò. Ọba tí ó bá ní làákàyè kò ní figbá kan bọ̀kan nínú. Ó yẹ kó mọ̀ yìí pé gbogbo ẹ̀sìn tọba ó ṣe wà nìyẹn nílẹ̀.
Mọ́sọ̀ Ifá ni wọ́n fi mú ọ wọlé.
Bẹ́ẹ̀ ni, nílẹ̀ Yorùbá. Gbogbo ìgbà tán pé tí ní ilẹ̀ Yorùbá ń bí ní agboolé ibi tó bá ti fẹ́ jọba, wọ́n máa wádìí sí i. Wọ́n á wádìí rẹ̀ lọ, wádìí rẹ̀ bọ̀. Ṣégbè ẹ̀ máa tù wá lára àbí kò ní tù wá lára? Ṣé wàá rí kinní kan wá wà tó wá lágbára ń bẹ̀ tá a gbọ́dọ̀ fi yí ara wa?
Yes, sir. Yes, sir.
Ọlọ́run ló ń dé ọba ládé.
Ọlọ́run ló ń dé ọba ládé.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run Olódùmarè ni. Tí adé bá máa wà lórí yín, tó bá jẹ́ wípé ẹ̀yin ní Ifá máa yàn, Ọlọ́run gan ti máa tẹ́lẹ̀ débi tí Ifá wà. Bẹ́ẹ̀ ni, torí pé a ti kọ́ wípé ẹ dé adé náà. Bó ṣe rí nìyẹn.
Ẹ ok, bá mi, àwọn ọmọ ìyá wa tán wà ní diaspora, inú ọ̀pọ̀lọpọ̀ wọn ò kì í dùn lórí bí oríṣiríṣi wàhálà tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Èyí tó tiẹ̀ ṣẹlẹ̀ ní ọdún tá a wà yìí ó worst jù, bàbá. Nígbà tá a bá gbọ́ pé àwọn kí náà ń pè wọ́n, herdsmen ń pa odidi ọba, wọ́n dẹ̀ ń pa ọba wa kẹ́ni, èkejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, odidi ọba nílẹ̀ Yorùbá, kábíyèsí.
Ṣeré omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Òdodo ọ̀rọ̀ ní ká má sọ. Tó bá jẹ́ wípé àwọn olórí wa wọ́n ń ṣe o, àní wọ́n ṣe o, ṣùgbọ́n ó yẹ kí security wà fáwọn ọba.
Tó pọ̀.
Kínní, ìkejì, gbogbo ohun tó yẹ ká ṣe àṣe. Tó wá jẹ́ pé Kìrìsìtẹ́nì ni ọ́, pé Ọlọ́run dáadáa níbi tó ti máa dá ọ lóhùn, ó sì dá ọ lóhùn. Tó wá lè jẹ́ pé mùsùlùmí ni ọ́, pé Allah níbi tí ó ti dá ọ lóhùn, á dá ọ lóhùn.
Kábíyèsí.
Tó wá jẹ́ pé oníṣẹ̀ṣe ni ọ́, ya gbogbo ibi tó o bá lè yà, Ọlọ́run tiẹ̀ náà dá ọ lóhùn. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ti kó bá wa.
Ẹ̀ṣẹ̀ ti kó bá wa.
Tí ò yẹ ká fẹjú mọ́ àti ń fẹjú mọ́.
Ló wá.
Ara ẹ̀ náà ni gbogbo controversy tá à ń sọ yìí, tá à ń bára wa jà lórí ẹ̀sìn. Inú Ọlọ́run ò dùn sí i. Ṣé rò pé inú Ọlọ́run dùn sí ni?
Èmi náà rò pé inú Ọlọ́run
Ọlọ́run ò ní kẹ́ ẹ fi nǹkan kan ní ọmọlàkejì yín lára. Ẹ̀ṣẹ̀ wà nínú nǹkan tó ń fìyà jẹ wá. Bẹ́ẹ̀ ni mo sọ ọ́. Ẹ̀ṣẹ̀ ó wà nínú nǹkan tó ń fìyà jẹ wá.
Kábíyèsí, ẹ dákun, mo fẹ́ yájú, ẹ dákun, torí Ọlọ́run, ẹ foríjì mi o. Mo ti wá bí ìtẹ́ ọjọ́ 3, ṣùgbọ́n kí ló tó jẹ́ pé tá a bá wá bí láàrin 3 months, àní tún fẹ́ dá inú pálásì màmá tàbí tọ̀hún náà, torí gbogbo nǹkan ó strange sí wa?
Ọlọ́run tóbi.
Ọlọ́run tóbi ló fà á.
Ọlọ́run tóbi. Àwámárìdí níṣẹ́ Olúwa.
Bàbá yẹn náà tóbi. Ọlọ́run tóbi, ṣùgbọ́n lára àwọn
Tóbi, àánú ni mo rí gbà.
Ẹ tóbi, àánú lẹ rí gbà, kábíyèsí.
Àánú ni mo rí gbà. Gbogbo ọba tó wà nípò ọba lónìí tó bá ń ṣe dáradára, àánú ni wọ́n rí gbà.
Ẹ kábíyèsí, ẹ wo àwọn mọ́tò tó wà ń ta yẹn.
Àánú ni mo rí gbà. Ṣé mi ò ṣiṣẹ́ ni?
Mọ̀mọ̀ yẹn lọ.
Ṣiṣẹ́ jìnnà.
Èmi mọ̀ yẹn lórí yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ mi ìlú òyìnbó náà wà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Kí àwọn ọmọdé mi díẹ̀ tó máa lọ sílùú òyìnbó, lèmi gan ti ń lọ sílùú òyìnbó.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Gbajúmọ̀ eléré ni mí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Akíláfimọ́rú yín.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kábíyèsí, bẹ́ẹ̀ ni.
Gbajúmọ̀ eléré, torí pé àwa wà ní academic, torí pé àwọn ò yọjú sí ike ayé àní orí
Ẹ bá wa kàn ṣe tajà tẹran.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni pé bọ́lọ̀ ṣe ń gbé yín ga ló ń gbà náà ga níbi tá a wà.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mi o, ṣé ẹ rò pé Ọlọ́run máa ń ṣe nǹkan, Ọlọ́run máa ń ṣe nǹkan bó ṣe wù? Tó bá di àárọ̀ ọ̀la ń sìn, tàbí ọdún tí ń bọ̀, tàbí ọdún tó tẹ̀lé, tó lọ́n bá wá ní kí òmìnira wáyé ńlẹ̀ Yorùbá, kí ni yẹ advice àwọn ọmọ Yorùbá láti ṣe? Kí ni advice wọn fún wọn tí kò tún fi ní worst ju bí tá a ti ń bọ̀ lọ?
Tómìnira bá wáyé,
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọdé ṣubú, ó wo wájú, ó rò pé bóyá òun máa rẹ tó máa gbé òun. Àgbàlagbà ṣubú,
ó wẹ̀yìn.
Ó wẹ̀yìn wò. Ó yẹ ká wo ẹ̀yìn wò.
Ó yẹ ká wo ẹ̀yìn wò, kábíyèsí.
Tá a bá wo ẹ̀yìn wò, àmì wádìí, a rí i pé Irú ohun tó ṣẹlẹ̀ sí wa lákọ̀ọ́kọ́ kò ní ṣẹlẹ̀ sí wa. A gbọ́dọ̀ kọ́gbọ́n
nínú tó ti rí kọjá.
Tó ti rí kọjá. Tá a bá ní oore ọ̀fẹ́ àtòmìnira tá à ń sọ yìí o, torí àánú ni o.
Àánú ni.
Àánú ni. Àdúrà ní ká máa gbà ká ráàánú gbà. Tá a bá ráàánú gbà, kò sí tí ò lè ṣẹlẹ̀.
Olúwa o.
Gbogbo à ń jíjẹ ẹ̀sìn, à ń ṣe gbá yìí, gbogbo àrówẹ́ lò.
Arówé lo.
Ok, ẹ jẹ́ n béèrè kankan lọ́wọ́ yín. Ẹlẹ́sìn wo lẹ́yìn?
Ẹ̀sìn mùsùlùmí ni, kábíyèsí.
Very good. Bí ẹ ṣe wà yìí, àìmọye program ló máa ń wò lórí platform. Àwọn mùsùlùmí kan wà tí ọpọlọ wọn pé,
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
tẹ́ pé tí wọ́n bá ń wàásù lórí platform,
Yóò lè máa wùyàn láti listen gbọ́.
Ẹ fẹ́ gbọ́ ni. Wọn ò wọn ta ẹnìkan nu. Kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú kẹ̀kẹ́. Bàbá kan wàásù lọ́jọ́ kan, ah, ó máa dùn mí, mi ò rántí orúkọ ẹ̀. Kí ló dé tẹ̀ ń bára yín jà lórí ẹ̀sìn? Kó ń kálukú ṣe tiẹ̀. Èmi mùsùlùmí bíi tí ní.
Lẹ́nu tó sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni. Kò lè ṣe náà ká má rí àwọn ọmọ ẹran ká máa da nǹkan rú. Ah, Ọlọ́run ló dá gbogbo wa.
Wọn ló dá wa.
Ọlọ́run ló dá wa. Ṣebí mùsùlùmí lẹ́yìn tẹ́ ń béèrè gbogbo question?
Bẹ́ẹ̀ ni.
Ṣebí kò lè dá lẹ́sẹ̀ wa ń béèrè question?
Bẹ́ẹ̀ ni, kábíyèsí.
Ah,
Bẹ́ẹ̀ ni, kábíyèsí. Bẹ́ẹ̀ ni, kábíyèsí.
Ah, ah. Ọlọ́run ló ń dá ènìyàn tán, ó nínú nǹkan bàjẹ́.
Ló ń dá ènìyàn, inú ń bàjẹ́.
Ó nínú ń bàjẹ́.
Torí wà rékèrèké náà ni o.
Torí nǹkan tó ọ̀tọ̀ ní nǹkan tó expect lọ́dọ̀ wa, ọ̀tọ̀ ní nǹkan tó ń rí.
Ah, Olúwa o, dáríjì wá o, Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Ah, ah.
Ah.
Kí ló dé?
Ah.
Kí là ń dù?
Bàbá, nǹkan kan tó wà, mi ìjà fẹ́ yín ọba, mo kàn fẹ́ béèrè question yẹn. Bàbá, mo rí ìjọba bíi wípé wọ́n ń fojú àwọn ọba wa gbolẹ̀. Ìjọ àwọn ọba ló yí padà tó dìjọba nínú èdè wa tá à ń sọ. Tí ò bá ṣe pé àwọn ọba kọ̀ọ̀kan tọ́lọ́run rọ̀ lọ́rọ̀ bí yín, tí ó jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe wà yìí, àfi nǹkan tẹ́ ẹ̀ bá fẹ́ ló kù. Tí ò bá ṣe àwọn tọ́lọ́run rọ̀ lọ́rọ̀ tó sà lẹ́sà, bàbá, ìyà tó ń jẹ àwọn ọba pọ̀.
Bẹ́ẹ̀ni.
Kò ó dẹ̀ ń bà mí lọ́kàn jẹ́ pé táwọn ẹ̀yin olóṣèlú yìí tẹ́ ẹ bá dépò, àwọn ọba ilẹ̀ máa lọ sáré bá àwọn bá yín, bá àwọn ọmọ yín sọ̀rọ̀, ẹ bá mi bá àwọn ọmọ yín sọ̀rọ̀, ẹ dọ̀bálẹ̀, ẹ sì gbogbo ẹ̀. Tọdún 4 ó fi kọjá, wọn ò tán ní rí yín mọ́ lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá ti débẹ̀. Now, gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe fún gbogbo aráàlú, ọmọ yín ti yín nìkan kódà kò tí ẹ yìí sì fún yín kẹ́ ẹ lọ ọmọ kẹ́ ẹ mọ́ ọmọ ọba kan gan, àbí ọmọ ọba mélòó ní ọmọ ọba tó wà lórí ìtẹ́sìn, mélòó ló wà nínú mínísítà, mélòó ló wà nínú ní House of Rep, House of Senate? So bàbá, kí ni ìmọ̀ràn tẹ́ ẹ rí gba ìjọba lórí àwọn ọba wa?
Ṣe rí, ẹ jẹ́ ká kí àwọn ìjọba, ká yìn wọ́n. Ṣó ń yé yín? Kì í ṣe torí pé a wà lórí ìtẹ́ tàbí pé wọ́n jọba lé wa lórí la ṣe fẹ́ sọ eléyìí. Àwọn ìjọba kan try.
Àwọn kan try, bẹ́ẹ̀ ni èmi náà máa ń sọ.
Torí ní Ọ̀ṣun State tá a wà yìí, mo kan sára síjọba Adeleke. Lẹ́nu iṣẹ́ tó wà lórí oyè, ó ti promote àwọn ọba kan lẹ́nu ijọ́ 3 yìí tẹ̀ ni. Wọ́n dẹ̀ ṣe àwọn kan sẹ́yìn tí ó ti pẹ́, ó sì mú díẹ̀díẹ̀, ó ń ṣe é. Torí yìnyín kẹ́ni ó ṣe míì, a rí ẹlòmíì tó jẹ́ pé ó wà bẹ́ẹ̀ tí ò ṣe nǹkan kan.
Yóò sí anything, ó dẹ̀ wà ń bẹ̀. Tásìkò election bá tún dé, ó tún sunkún wá sọ́dọ̀ àwọn, ó tún sunkún wá sọ́dọ̀ àwọn ọba yìí.
So ẹni tí ó bá ṣe, ẹ jẹ́ ká yìn ín.
Gẹ́gẹ́ bí bàbá mi ṣe sọ, Gómìnà wa ní Ọ̀ṣun, a dúpẹ́ lọ́wọ́ yín. Mo tún lù yín lọ́gọ ẹnu.
Àti Deputy ẹ̀ gan.
Àti Deputy ẹ̀, gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe yẹn, Ọlọ́run Lédùmarè yóò máa ràn yín lọ́wọ́. Mo tún fẹ́ kẹ́ ẹ bá mi ṣe sí, kẹ́ ẹ tún bá mi ṣe mọ́.
Àti gbogbo àwọn tó ń gbà wọ́n
So that lẹ́yìn àwọn ọba tọ́lọ́run ti jẹ́ kí wọ́n jẹ́ àtótilétọ̀ láyé ara wọn, kí gbogbo àwọn ọba wa, ẹ gbé ọwọ́ wọn sókè, ẹ jẹ́ kí àwọn ọba wa ga. Inú èmi ò kì í dùn tó bá jẹ́ wípé local government chairman ni ó máa pàṣẹ fún ọba tó wà ní ìletò rẹ̀, tàbí tó bá fẹ́ travel, o gbọ́dọ̀ sọ fún local government chairman rẹ̀. Why? So kí ló dé tó bá ọ̀tún ní privacy mọ́? Èmi lèmi sọ eléyìí lọ́kàn ara tèmi, èmi tí láwọn nǹkan tí mo rí tí mo dẹ̀ mọ̀. So Ọlọ́run Lódùmarè kò ní ba ìlú yìí jẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí àwa ọmọ Yorùbá, Ọlọ́run ò ní ṣe wá nírankíran. Gbogbo ohun tí ó dé.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn.
Yes sir.
Local government chairman, àwọn chairman, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn. Ọmọ wa ní gbogbo wọn. Àdúrà la fi gbọ́dọ̀ máa ràn wọ́n lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn kan tó dépò tán ń dé yẹn, ntójú àwọn náà rí pọ̀. Tọlọ́run o, wọn kọ́kọ́ wa kéré o, wọn kọ́ka wa kéré. Tá bọ́n ṣe wà yẹn, tá a bá need attention wọn, wọ́n attend sí wa, wọ́n dẹ̀ ń fún wa ní ọ̀wọ̀ tiwa as far as position tán wà gẹ́gẹ́ bí alága.
Mo gbà bí bàbá mi ṣe sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣe dáadáa sí àwọn lọ́balọ́ba, àwọn alálẹ̀ ó máa tì yín lẹ́yìn ni. Ẹ ní jábọ́, ẹ ní ṣubú.
Àṣẹ, àṣẹ.
Ìwọ tó bá ṣe dáadáa, ó kù sọ́wọ́ ẹ pẹ̀lú àwọn àtàwọn alálẹ̀. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ó kù sí ọwọ́ ọwọ́ àti àwọn alálẹ̀. Ẹ̀yin daddy wa o, ṣé mọ̀ pé ẹ̀yin náà tẹ́ bá rí mi, ẹ máa ń inú yín máa ń dùn, ẹ máa ń dúpẹ́ pé Ọlọ́run ń jẹ́ kí ìdàgbàsókè ó bá mi. Àwọn ọmọ yín kan wà tán jẹ́ ọmọ Yorùbá, tán wà nílùú òyìnbó. Bàbá, wọ́n máa ń ṣe dáadáa fún mi tó pọ̀. Tí mo bá ní màá jókòó ti little coin tí mo lè rí lórí YouTube, ebi ó pa ṣége sí mi lára. Bàbá, Ọlọ́run Elédùmarè ń gbọ́ mi, ìdẹ̀lẹ̀ rí ₦1 náà gbà bí oṣù ọ̀parí. Ọlọ́run, ẹ̀rù Ọlọ́run máa ń bà mí níjọ́ mi tí n bá jí sáyé, tí n bá ń wo èèyàn mẹ́rin, márùn, mẹ́fà tán send owó sí mi tí àríra rí, a sì lè má ríra tí ọlọ́jọ́ fi dé bá kálukú wa. Orí àṣẹ ìwẹ̀yìn then tí n bá tún wá mú èèyàn wá pé, "Ẹ dákun, ẹ bá mi ran ẹni yìí lọ́wọ́," wọ́n á tún ṣe gudugudu méje yàyà mẹ́fà. Bá mi, ẹ bá mi fi ẹnu àṣẹ yẹn ṣàdúrà fún wọn kí wọ́n má kú ọ̀nà bí èéfín, ká má fi òkú wọn ránṣẹ́ sí wa nílé.
Ní tó ṣàdúrà fún wọn, mo ní eléré ò kì í kú.
Bẹ́ẹ̀ ni sà.
A ó mọ̀ bẹ́ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí wá sì gùn.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìlú ọba, Sokoti ló ń sọ̀rọ̀ yìí o. Ó ròyìn nǹkan tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ ń ṣe fún òun. Ní agbára Ọlọ́run, ẹ ní kú sọ́nà bí èéfín.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o. Àṣẹ o.
Wọn ní fòkú yín ránṣẹ́ sílé o.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Ẹ ó kéré oko délé o.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Mo ń gbúròó yín, inú mi dùn torí tẹ́ ẹ bá rí ọmọ Yorùbá tí ò ṣe dáadáa, ẹ máa ń sọ. Tẹ́ ẹ bá dẹ̀ rí lè tó ń ṣe dáadáa, ẹ máa sọ, ẹ máa lù ú lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ wò, iná ò ní dá yín o.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Ọlọ́run Olódùmarè á máa wà pẹ̀lú yín.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Bẹ́ẹ̀ bá ti ń tẹ̀, á máa dún.
Àṣẹ, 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 àṣẹ.
Gbogbo bí tẹ́ bá nawọ́ sí, ọ̀nà ló máa jẹ́.
Àṣẹ o, àṣẹ o. Àṣẹ o, àṣẹ o,
Mo fi orí adé, mo fi gbàdúrà fún yín lónìí, á rí bẹ́ẹ̀.
Àṣẹ o, àṣẹ, àṣẹ, àṣẹ.
Á ṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ, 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 àṣẹ.
Bí mo ti rí ló ṣe máa wé o.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o. Ẹ̀yin èèyàn mi, torí lónìí mi lè débi kábíyèsí sọ náà sí mi ni. Mi dágbére fún kábíyàbá mi pé mò ń bọ̀, torí mo ti believe pé bíbá palace tèmi ni. Níwọ̀n bàgbà tí mo ti pè wọ́n jẹ tata náà, àwọn sì wà Nàìjíríà, torí wọ́n máa ń travel dáadáa gan. Tó ti láwọn wà Nàìjíríà, mọ̀ pé bí wọ́n ṣe bá mi sọ ń jẹta yẹn pé àwọn wà Nàìjíríà, Tí wọ́n bá ti tó bá ti tásìkò tó yẹ wọ́n travel ni. Ah, Sokoti, but mo travel títí next week, wọ́n á sọ fún mi. Torí ẹ̀ mo fi yọ wá ibi lẹ́nìí, mo sì bá wọn. Despite his tight schedule, bàbá tún ní àǹfààní àti jókòó pẹ̀lú mi fún interview tí mo ní mo fẹ́ ṣe fún wọn. Bàbá o, ẹ̀yin náà ẹ fọwọ́ pawó o.
Àṣẹ.
Ẹ fèrègì jobi o, bàbá mi.
Àṣẹ o, àṣẹ.
Ẹ fèrègì jobi o.
Àṣẹ o.
Ẹ pẹ́ lórí ìtẹ́ bàbá yín o.
Àṣẹ o.
Bàbá mi, ẹ̀ ní kú sọ́nà bí èéfín o.
Àmín o.
Àwa ò tó ń gbàdúrà fún o.
Àṣẹ.
Ṣùgbọ́n kọ́lọ̀ wọn bá wa wo àníyàn tá a fi gbà á, kọ́lọ̀ wọn bá wa mú wọlé.
Àṣẹ.
Àṣẹ bẹ́ẹ̀, bàbá.
Àṣẹ, àṣẹ.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Olúwa ló ṣe.
Ẹ̀yin èèyàn, màá tún wáàyè torí tí mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá pọ̀ gan. Màá wá wáàyè, màá gba appointment lọ́wọ́ wọn kí n tó lọ lénìí. Wọ́n láti fún mi ní ọjọ́ tí mo gbọ́dọ̀ padà wá. Ó lè jẹ́ bọ́yẹ month tí ń bọ̀, ó lè jẹ́ upper one tí wọ́n gbà mí ní àlejò pátápátá. Àbáwá bá wá sí Ifẹ̀, ọ̀pọ̀lọpọ̀ náà àwọn òṣèré, àwa àìsùn hòtẹ́ẹ̀lì olówó. Bàbá wa lò hòtẹ́ẹ̀lì tí àwa máa ń lọ, kálukú wa à nídìí àti pé kábíyèsí, àwa máa ń lọ bẹ̀ lọ́gbà kọ́kọ́rọ́ ni. Bàbá rẹ àbí nǹkan ṣe ẹni gbé kọ́ọ̀lù kábíyèsí, tell kábíyèsí that Sokoti is here. Tell kábíyèsí that A sì àwa la ní, a sì gba kọ́kọ́rọ́, a sùn síbẹ̀ bó ṣe wà.
Àwọn náà ní African Garden Hotel.
So tírú àwọn tán wà nípò yìí, táwọn bá fàyè ní àwa tá a súnmọ́ wọn lára, ìwọ tó jẹ́ pé ìnira lọ́ máa kó báyàn sáá, kí lọ́jọ́ iwájú rẹ̀ ó ti rí? Èèyàn mélòó ló lè dúró tí ó sọ pé ọpẹ́lọpẹ́ lágbájá, lágbájá lọ́lọ́run lò fún mi? Èèyàn mélòó ló lè sọ dárúkọ tiẹ̀ pé ìwọ lọ́lọ́run lò fún ọ? Owó tí kálukú wa bá ń ṣe náà, ẹ̀jẹ̀ á máa rántí ọ̀la o, ẹ̀jẹ̀ á máa rántí ọ̀la o. Ọ̀dọ̀ ọba aláyé ni mo wà yìí o. Bó ṣe wù mí wọ́n ṣe ń bí o, bó ṣe wù artist, kì í ṣe èmi nìkan, bó ṣe àmì àti mọ̀ọ́dúnṣe lájọ wá bíbà, bó bá ṣe wù ní òṣèṣe ń bí, bó bá ṣe wù any other person, gbogbo wọn, bọ̀dá fọ́kọ̀kọ̀, every other person, uncle bí, gbogbo wọn, anybody nínú ilé yìí o, nínú palace ilé yìí o, tàbí palace the other world, tàbí hòtẹ́ẹ̀lì wa, àwa la ní. Kọ́lọ́hún wa bá wa dá ẹ̀mí bàbá wa sí, kọ́lọ́hún bá wa dá ẹ̀mí, kọ́lọ́hún jẹ́ kémi wọn ó gùn fún wa dáadáa. Irú ọba bí yín kọ́lọ́hún wọn máa fúnlẹ̀ Yorùbá. Ibi bàbá, ibi ò pa yín, ibi ò pa yín. Àwọn mọ́tò tẹ́ ẹ so mọ́lẹ̀ bà mí lẹ́rù ooo, torí irú ọmọ mú kínú mi dọ̀tí ń bá wọ bí tí a bá ti fẹ́ gbé mọ́tò wọlé. Ìjọ́ kan mo fẹ́ gbé mọ́tò wọ ẹnu ọ̀nà yín ni mọ́tò bá paná. Ah, kí ló ṣẹlẹ̀? Ìwọ mọ́tò yìí, ó lóun ní wọlé. Ó ní ṣé mi ò rí, ṣé mi ò rí?
Àánú la rí gbà, àánú la rí gbà.
Bàbá.
Àánú ni.
Bá tiẹ̀ wá ní kí n máa gbé kan lọ, ṣùgbọ́n owó táwọn fi ṣe sáfíìsì àwọn mọ́tò yẹn ni owó YouTube lè má ka.
Àwọn tó wà lamẹ́ríkà máa send owó sí.
Ẹ jẹ́ bàbá mi, ẹ̀yẹ́ yẹn mi, àní rí jù báyìí lọ lónìí. Ẹ ṣe àdúpẹ́, ojú òní tì wá o, àní fojú sunkún ara wa. Ẹ̀yin tẹ́ wà ní diaspora àtàwọn àtàwà Nàìjíríà náà, wọn ò ní fòkú ẹnìkankan, wọn ò ní gbòkú ẹnìkankan ránṣẹ́ sí wa o. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Thank you very much.
Ire o.